Ihun tá à ń kórìíra lé lórí. Èdè Yorùbá wá dohun tá à lè mú yẹn gàn mọ́ ní gbogbo àyè tó ní kálukú wá wà. Èdè tó jẹ́ wípé òun náà ni wọ́n fi bí gbogbo wa. Àwọn Yorùbá náà ni wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn wípé ẹni tó bá tara alẹ́ ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n. Ṣebí àwọn tó jẹ́ àwọn aṣíwájú nínú Yorùbá, àwọn tí wọ́n jẹ́ àwọn àgbàlagbà aṣíwájú, wọ́n ti tà wá lọ́pọ̀ náà la fi ń wára wá kí láti rà báyìí. Àwa ríra wa rà ní gẹ́gẹ́ bí wọ́n ti tà wá. Torí tó bá jẹ́ pé wọn ò tà wá ni, táwa náà mọ rírì ara wa, wọ́n ní alára ní gbáraga. Tá a rí èdè wa gẹ́gẹ́ bí nǹkan, gbogbo awuyewuye tí ń ṣẹlẹ̀ lónìí ò ní ṣẹlẹ̀. Ìwọ tó bá jẹ́ ọmọ Yorùbá tó bára rẹ nínú Kìrìsìtẹ́nì, tó o mọ rí ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ tí ń bẹ nínú Mùsùlùmí gẹ́gẹ́ bí ọ̀tá rẹ̀. Ìwọ tó jẹ́ ọmọ Yorùbá tó bára rẹ nínú Mùsùlùmí, tó o mọ rí ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ tí ń bẹ nílànà ṣẹ̀ṣẹ̀ àbáláyé, tó o mọ rí wọn gẹ́gẹ́ bí ọ̀tá. Gbogbo wa la wá ń bá Ọlọ́run dájọ́ bí ó ṣe ṣèjọba rẹ̀. Àwa la wá ń fún Ọlọ́run lábàá tó torí Ọlọ́run, ọba tó gbọngbọ́n, ọba tó tóbi ju gbogbo ohun tó tóbi lọ, ọba tó ti mọ bí ó ti rí, ó fi àìrí, ó fi bora rẹ̀ láṣìírí. Torí tó bá jẹ́ wípé àwọn ọmọ ènìyàn, àwọn ọmọ adarí oorun, ká ní pèsè la mọ ọ́fíìsì Ọlọ́run tá à ń rí bí wọlé síbẹ̀, bóníkálùkù wá sí láńsẹ̀sì bá ṣe láǹfààní láti wọ àwọn ààfin kankan kankan nílẹ̀ Yorùbá ni, kí lára ń ta àbá ti fojú Ọlọ́run rí. Àmọ́ Ọlọ́run ọba tó ti mọ bí ó ti, òun ló dá ayé, ó mọ gbogbo tí ń bẹ nínú ẹ̀, ó mọ bẹ̀rẹ̀, ó mọ òpin, ó mọ àárín ẹ̀, ó mọ ibi tí ó lọ ẹ̀ǹdì sí. Ṣèbọ́lọ́run lóníkálùkù wá là ń pariwo wípé à ń gbèjà, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn mọ̀ wípé nítorí owó lóníkálùkù ṣe ń ṣe tí ń ṣe. Nínú Mùsùlùmí, ariwo Ọlọ́run, ariwo súnà, ariwo súnà, ariwo súnà lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pa káàkiri ayé. Àmọ́ tẹ́ ẹ bá ti pariwo súnà títí títí, tẹ́ ẹ rówó, tẹ́ ẹ kọ́lé, tẹ́ ẹ ra mọ́tò, tó di pé àwọn ọmọ yín kúrò ní public school tí wọ́n padà sí private school, táwọn náà lọ best school ní state èyíkéyìí tẹ́ wà. Ìgbà wọn lẹ́wàá padà wípé ẹ̀ ń tọrọ àforíjì lọ́wọ́ àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá àbáwọn àgbàlagbà tẹ́ ẹ bá ń wájú tẹ́ ti baṣẹ́ wọn jẹ́, iṣẹ́ tí wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀ ọdún pẹ̀lú àìsùn, pẹ̀lú àìwo, pẹ̀lú ebi, tẹ́yìn bọ́ sórí social media tẹ́ bàá jẹ́ láàrin ìṣẹ́jú kan. Nígbà tẹ́ bá wá tó bá wá di owó tó dọ̀rọ̀ fún yín tán, ẹ wá bọ́ sórí social media àwọn náà pẹ́ ń tọrọ àforíjì, ẹ mọ̀ lọ bá àwọn bàbá yìí, àwọn tó bá ṣe é bá, àwọn tó ti kú tẹ̀lé lọ bá, ǹjẹ́ ẹ lè lọ bá sàárè wọn àbí kẹ́ni wọ́n jí òkú wọn dìde pé gbogbo tẹ́ ti bàjẹ́ nínú iṣẹ́ wọn, gbogbo ìdí wọn tẹ́ ti fẹ̀ sáyé, kí ẹ wá sọ pé ẹ fẹ́ máa kọ́fà wọn padà, ẹ fẹ́ máa dábọ́, ẹ fẹ́ máa daṣọ àṣírí bò wọn, ẹ̀yin bọ́ ẹ lẹ́ fẹ́ máa kó. Bẹ́ẹ̀ bá kó ẹyin sínú abọ́ sẹ́yìn lè padà sí bó ti wà tẹ́lẹ̀ mọ́. Síwájú kó tó di pa ṣe ń tá a mọ̀ wípé burú ni, kí ló dé tá a ronú síwájú ká tó ṣe wípé gbogbo ń tá a bá fi èké àti àbòsí kó jọ, dandan ni yóò tú lọ́wọ́ wa lọ́jọ́ kan. À ń ba ṣé àwọn bàbá wa jẹ́ nílẹ̀ Yorùbá, à ń pariwo ẹ̀sìn, kò yọ ẹnìkan kan lẹ̀, kódà kò yọ oníṣẹ̀ṣe lẹ̀, kò yọ Kìrìsìtẹ́nì lẹ̀, kò yọ Mùsùlùmí lẹ̀. Torí lórí app, lórí TikTok báyìí ń sìn, oríṣiríṣi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń pariwo online, ẹ̀sìn náà lóníkálukú náà láwọn ń pẹ̀pẹ̀ mọ́ra. Bọ̀ ìjẹ́ mọ̀ pé Yorùbá tí gbogbo wa ń pariwo, bóníṣẹ̀ṣe ọba wí, wọ́n ní èdè abínibí wa lèdè Yorùbá, àwa la níṣẹ̀ṣe, gbogbo ọgbọ́n àti òye ló kún sínú rẹ̀. Ìjẹ́ gbogbo ọgbọ́n àtòye tó kún sínú rẹ̀ sáàrin lọ́nà bí ayé ó ti gbà lọ́wọ́ wa? Sáwa fúnra wa sáà ń rí àwọn ẹ̀sìn tó kù gẹ́gẹ́ bí ọmọ ìyá wa? Àwọn ẹlẹ́sìn tó kù náà sáà ń ráwọn oníṣẹ̀ṣe gẹ́gẹ́ bí ọmọ ìyá? Kò wá síbi tí ó fìdí sí, oníkálukú wa ń ṣe tiẹ̀ nítorí owó, nítorí tí ó jẹ. Oníkálukú wa ń pariwo ẹ̀sìn ni. Ọlọ́run nìkan ló mẹni tí ń sìn. Ọlọ́run nìkan ló rí ọkùnrin oníkálukú. Ìwọ tó ń pe Ọlọ́run, tó ń pe ní tòótọ́, Ọlọ́run rọ́kàn rẹ̀. Ìwọ tó ń pariwo Mùsùlùmí ni mí, Mùsùlùmí ni mí, Ọlọ́run rà níyàn rẹ̀. Ṣé inú rẹ̀ gan pé ìrun tó ń pariwo pé Mùsùlùmí ni ẹ tó fi ń ba iṣẹ́ àwọn bàbá yìí jẹ́, even nílànà Mùsùlùmí ọ̀hún, ẹ ti ba sí àwọn aṣíwájú, àwọn àgbàlagbà tí wọ́n ti ṣe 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 láti ọdún tó pẹ́, ẹ ti ba iṣẹ́ yìí jẹ́ jìnnà nítorí pé ẹ fẹ́ jẹ, ẹ fẹ́ mu. Ó ní kálukú wa ká forí korí, ká fokùn lukùn ní tí ò bá da nínú ṣẹ̀ṣẹ̀, kájọ pera wa sákèsí pé tá a bá ń ṣe eléyìí lọ, tá a bá ń ṣe eléyìí lọ, sẹ́ẹ̀rí pé yóò máa kó padà bá wa, sẹ́ẹ̀rí pé kò ní mú tẹ̀síwájú wa. Nínú Kìrìsìtẹ́nì ń tá gbà wá, nínú Mùsùlùmí ń tá gbà wá, ká pera wa sákèsí wípé ókè o, tá a bá ṣe eléyìí, tá a bá ń ṣe báyìí, tá a bá ń ṣe báyìí, yóò mú rẹ́pọ̀ wá, yóò mú àlàáfíà wá. Tá a bá yọ eléyìí kúrò, tá a bá yọ eléyìí kúrò. Àmọ́ gbogbo wa là ń pariwo wípé even tí wọ́n wà lójú ọ̀nà ìṣẹ̀ṣe, tí wọ́n wà lójú ọ̀nà babaláwo àbóníṣègùn, àwọn òun náà ò mú un tí ń bẹ lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n já àwọn bàbá dáadáa nídìí ìṣẹ̀ṣe, wọn ò pariwo síta. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n já àwọn àgbàlagbà dáadáa nídìí ìṣẹ̀ṣe yìí, ó ní bí wọ́n ti ń ṣe é. Àmọ́ kálukú wa, ayé fẹ́ mọ̀ mí, kí wọ́n mọ̀ pé mi náà oníṣẹ̀ṣe ni mí. Tọ́bọ̀ àmọ́ kálukú wa bọ́ àwa nù yàrá, à ń ṣẹ̀sìn ara wa bó ṣe wù wá, à sì ń sọ lẹ́nu fọ́mọ aráyé wípé ẹ̀sìn báyìí ni tá à ń ṣe. Àwa ń tàtàrà ẹ̀sìn, à ń lálàṣe, à ń bà á jẹ́, à ń kó àbùkù bá àwọn aṣíwájú. Lápá kan nínú àwọn oníṣẹ̀ṣe, àwọn náà ń pariwo wípé ẹ̀sìn burúkú ni wọ́n á bọ́ sọ̀n láyìn, ẹ kò ní da fún lẹ́nu wọn lọ́hùn, wọ́n ní kò ní da fún àwọn ẹlẹ́sìn mùsùlùmí àtàwọn tí wọ́n gbéṣẹ́ rán àtàwọn tí wọ́n fi Ìsìláàmù ọ̀hún rán. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè lọ́tùn lósì. Sí èpè tá à ń ṣẹ́, àtàwọn tó jẹ́ mùsùlùmí táwọn náà ń ṣépè fóníṣẹ̀ṣe, àtàwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì táwọn náà ń sọ tiwọn náà, tó ní kálukú wa wá ń wá ìṣubú ara wa, tá a wá ń wá ìdójútì ara wa, sóhun ni ó wá mú ìtẹ̀síwájú bá àṣà Yorùbá tá à ń pariwo ọ̀hún? Ó mú àkàrà dání, ó mú ẹgba dání, oníkọ́mọdé wá gbà. Tọmọdé wọn ò bá gọ̀ tí ó sì ya dìndìnrìn, òun wá tọ́ wa kọ́ wá gbà àkàrà ọwọ́ rẹ̀, tó ti mọ̀ pé gba tó mú dání kí ló fẹ́ fi ṣe. Àmọ́ wọ́n tó gbóyin dání lápá tún, tó gbé àkàrà dání lápá sí, ọmọ kékeré ó ti mọ̀ wípé tá a bá fi àkàrà, tá a bá fi kan oyin jẹ, dídùn ní dùn tá a tún pọnnu mọ́. Ẹ ṣe jẹ́ á dákun, ẹ ṣe jẹ́ á ní sùúrù lórí gbogbo ọ̀nà tó ní kálukú wá wà, ká padà sí tí wọ́n ń pè ní Yorùbá tá à ń sọ lẹ́nu tó jẹ́ èdè abínibí wa, ká padà sórí ẹ̀ pé báwo làwọn àgbàlagbà àtàná ti ṣe tí wọ́n fi bára wọn ṣe. Àbí lánàá Àwọn àgbàlagbà tó jẹ́ mùsùlùmí sáà bára wọn ṣe pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe. Àwọn àgbàlagbà tó jẹ́ oníṣẹ̀ṣe sáà bára wọn ṣe pẹ̀lú àwọn tó gba Kìrìsìtẹ́nì. Ṣe báwọn àgbàlagbà tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe tààrà, tí wọ́n ń gbé eégún, tí wọ́n ń ṣe gbogbo tí wọ́n ń pè ní oníranran òòṣà, ṣebí wọ́n mú mùsùlùmí lọ́rẹ̀ẹ́ ni wọ́n fi padà gbẹ̀sìn? Ṣebí wọ́n rí mùsùlùmí.